You will never be free. You that have entering in the satanic plot, in the witchcraft plot, I lose you now. I beg you, I beg you, I beg you. One, two, three, loose now. 1, 2, 3, 4, 5, 6, 7. Every strange mask on your face, I remove it. I remove it. I remove it. Power that is changing you, that has changed your marriage, I lose you now. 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 I break it now. I break that yoke now. I break that yoke now. Loose her. Let her go. Thank you, Father.
Thank you, Lord.
In Jesus' name it is done.
Please do well to support us on this channel by subscribing and on the notification bell, please. It is a way to help us grow and at the same time help propagate the gospel through us.
Nípa iṣẹ́ ìyanu. Miracle is an awesome and exceptional result
Ó jẹ́ ohun tó jẹ́ pé
that brings joy and happiness in the life of man.
ó mú ayọ̀ àti ìdùnnú wá sínú ayé ọmọ ẹ̀dá.
It brings joy. Anything that did not give you joy is not a miracle.
Ohun tí ò bá fún ẹ láyọ̀ kì í ṣe iṣẹ́ ìyanu.
Anything that did not give you testimony is not a miracle.
Ohun tí ò bá fún ẹ lẹ́rìí kì í ṣe iṣẹ́ ìyanu.
Anything that did not give you full cause to glorify God or to be happy is not a testimony, is not a miracle.
Ohun tí ò bá wájú láti wá jẹ́rìí sí ìwà láyọ̀ Ọlọ́run kì í ṣe iṣẹ́ ìyanu.
That is what the Bible says. The blessing of the Lord maketh rich and addeth no sorrow.
Bíbélì sọ pé
The miracle of God, sorrow is not always added.
inú ìbùkún Ọlọ́run kì í mú làálàá wá.
Look at us. Look at the way God did it for us. To show you that that baby is a miracle of God.
Owó bọ́lá ń ṣe é ṣe fún wa, ó ṣe fún wa.
Look at what our pastor said.
Láì kí iṣẹ́ ìyanu látọ̀dọ̀ Ọlọ́run.
Pastor said one word. Pastor said one word that I know. And it is true.
Olùṣọ́àgùntàn sọ̀rọ̀ kan.
He said, truly they came, but you did not give them nothing. They did not collect nothing from you.
Ó ní wọ́n wá ṣùgbọ́n wọn ò rí kankan mú lọ́wọ́ rẹ̀.
See, the Bible said they shall surely gather, but not by me.
Bíbélì wọ́n péjọpọ̀.
Whosoever gather for your sake, they will fall for your sake. It means that not that you will not face battles, not that you will not face challenges, but when they come, they will always come late.
Ìyẹn ìpọ̀ èyí tí òun ìwà lójú Ọlọ́run kan wá wá Kì í ṣe pé kò ní ìpèníjà, ṣùgbọ́n bá wá, wọ́n á mú òfo.
When they come, they will always come late.
Wọ́n á wá nígbà tó ti pẹ́ fún wọn.
You see anything that is in your life, what has the enemy stolen from you that is making your joy to be half, that is making one part of you laughing and one part of you smiling, crying?
Ó ní òkò tó wà láyé rẹ̀ bí? Tí ọ̀tá ti dábàá lọ́wọ́ tí ò jẹ́ kí ayọ̀ rẹ kún, tó jẹ́ kí ẹ̀gbá ara ẹ̀ka kó máa yayọ̀, ẹ̀gbá kan ó kò dúró.
You know what they normally tell us in Nigeria?
Òun ló tó máa sọ fún wa.
They say Nigeria is full of suffering and smiling.
Pé Nàìjíríà ó kún fún ayọ̀ àti ìbànújẹ́.
I reject it for you and your family. I say I reject it for myself and my family.
Èmi kọ̀ fúnra mi. Èmi kọ̀ ọ́.
Nigeria will not be suffering and smiling for me.
Nàìjíríà wọn ní máa yayọ̀ lẹ́gbẹ̀ẹ́ kan, wọ́n máa banújẹ́ lẹ́gbẹ̀ẹ́ kan.
It's not a full miracle
Kì í ṣe iṣẹ́ ìyanu tó pọ̀ ẹ̀kúnrẹ́rẹ́ iṣẹ́ ìyanu.
at all. Miracle will not give you one part of sorrow and another part of what? Laughter.
Iṣẹ́ ìyanu Ọlọ́run kò ní mú ìbùkún wá ní ẹ̀gbẹ́ kan, ìbànújẹ́ wá lẹ́gbẹ̀ẹ́ kan.
No. Miracle is a miracle. It's an awesome and exceptional that brings joy.
Iṣẹ́ ìyanu Ọlọ́run ó máa mú ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀ wá ní.
It brings happiness in the life of man.
Ó máa mú ìdùnnú wá ní.
Amen.
Àmín.
Because of time.
Nítorí àkókò wa, a gbàdúrà.
Now we are going to pray. Miracle is not magic.
Iṣẹ́ ìyanu kì í ṣe amúrọ́mùrọ̀.
Miracle is different from magic.
Iṣẹ́ ìyanu ó yàtọ̀ sí àwọn iṣẹ́
And that is why I bless the name of the Lord that this race will experience miracle, not magic.
Ìdí ẹ̀ tí mo fi gbọ́dọ̀ tí mo fi sọ pé iṣẹ́ ìyanu á ṣẹlẹ̀ nígbà.
There are some ministries that they normally do arrange miracle, and they call it miracle, but it is what? Magic.
Òun ní àwọn tó jẹ́ pé wọ́n máa ṣe kì í ṣe iṣẹ́ ìyanu látọ̀dọ̀ Ọlọ́run.
It is lies. Somebody be on a wheelchair, and we have 20 wheelchairs, and they come to the church, and they have already paid them.
Àwọn
They are just acting.
Of nowadays, they want to make money by all means, by all means.
Àwọn owó ni wọ́n wà. Mo fẹ́ ní ọlọ́rọ̀ ní gbogbo ọ̀nà.
Listen, I must ride that latest car.
Mo gbọ́dọ̀ gun ọkọ̀ ayọ́kẹ́lẹ́ yẹn èyí tó kọ́ nígboro.
My brother, my sister, anyone that experience miracle will be able to tell your story.
Ìgbàlódé lónìí. Ẹnikẹ́ni tó bá ṣiṣẹ́ ìyanu ojúlówó ìyanu iṣẹ́ ìyanu gbà á lè sọ ìtàn rẹ̀.
Behind every glory manifestation, there is a story. But when you experience the magic,
Bí wọ́n bá gba bàrúfù iṣẹ́ ìyanu,
your conscience go judge you.
ẹ̀rí ọkọ̀ á ní ọ̀rẹ́ yìí.
When you come to the altar to share testimony, ó máa máa kú ẹ lẹ́nu.
Bí wọ́n bá bọ́ sórí pẹpẹ láti jẹ́rìí, á máa kọ́ ẹlẹ́nu.
Even when you give us lies, your conscience will judge you.
Wọ́n bá sọ ẹ̀dùn ẹ̀rí ọkọ̀ rẹ̀ máa ń lẹ̀ lẹ́yà.
You say it is a lie, oh. You went to that baba, that native doctor in your village to collect that child.
Irọ́ ló pa ó lọ ọ̀dọ̀ wọn bá ní ṣe láti gba ọmọ ni.
And that is why they normally give us problem.
Ìdí nǹkan fi fún wa níṣòro.
They will go and collect the child, and then the child, they have already dedicated them.
Wọ́n á lọ gba ọmọ lọ́wọ́ àwọn abániṣe.
Spirit husband, spirit wife, different, different cases.
Wọ́n á máa ní oríṣiríṣi á máa fi lọ nínú ayé àwọn ọmọ náà.
And the woman will not say the truth.
Obìnrin náà ò ní fẹ́ sòótọ́ ọ̀rọ̀.
Eh? The woman, when they ask question, the woman will say, "Na for church I born am o."
Wọ́n á sọ pé nígbà lòun ti bí kò ní sọ orísun ọmọ.
Ah, no wonder many children today are misbehaving.
Ìdí nu tí ọmọ ọ̀pọ̀ fi yàyàkúyà.
And many, many mothers cannot say the truth.
Àwọn ìyọ̀pọ̀ ìyá òní lè sòótọ́ ọ̀rọ̀.
The husband did not know where the woman go collect the belle.
Ọkọ wọn ní báyà ti lọ bọ ọmọ wá.
Yeah. Are you hearing me?
Ṣé òun gbọ́ mi?
And they will come and cry to pastor, "Pastor, see my child here.
Wọ́n wá kúnlẹ̀ níwájú olùṣọ́ àgùntàn.
He don't dey wayward. He dey wayward.
Ẹ gbà mí lọ́wọ́ àwọn ọmọ yìí, ọmọ mi yìí.
Na for church we do child dedication na lie o.
Nínú ìjọ láti sọ ọmọ lórúkọ.
Every 7 7 days, he dey go meet Baba o.
Ó sì lọ́dọ̀ bàbá fi yọ kẹ́lẹ́kẹ́lẹ́ lọ́dọ̀ bàbá.
They don give am one soap and sponge make they use baff the child.
Wọ́n á fún ní ọṣẹ àti kẹ̀kẹ́ láti máa fi ọmọ náà.
They don add kolokolo, they don add magic, add am join o.
Wọ́n ti gba ọ̀pọ̀lọpọ̀ láti fi gba ohun tó fẹ́ gbà.
Oh, today no be today's talk. We wan no be theory, we want to do practical. Amen.
A fẹ́ lọ nínú àdúrà báyìí.
Magic is an application of rituals or action,
Ìbárúfù ó jẹ́ ìbárúfù ọ̀nà àwọn ọmọ mi
especially those based on occultic knowledge to subdue and manipulate people's mind. They manipulate people's mind.
níbi àwọn ẹlẹ́gbẹ̀ẹ́
That many people's minds will not be what? Will not be acting.
láti pa ọkọ̀ àwọn èèyàn láti sọ wọ́n di rí.
Because of time.
Nítorí àkókò wa.
Because of time, we don't want to pray.
Nítorí àkókò wa torí a fẹ́ gbàdúrà.
What can hinder the miracle of man?
Ọlọ́run lè dí iṣẹ́ àwọn èèyàn dání iṣẹ́ ìyanu.
What normally hinders miracle?
Kí ló ń dí kí ni ìdíwọ́ iṣẹ́ ìyanu?
That every day by day we don't experience that miracle.
Tó jẹ́ pé gbogbo ọjọ́ ìwò iṣẹ́ ìyanu wà.
Are you hearing me?
Ṣé ò gbọ́ mi?
Why will somebody be coming here and be sharing some kind of guguru and groundnuts? There are some miracles that are what?
Èyí ṣe tó jẹ́ pé
That are miracle.
iṣẹ́ ìyanu sàn án ni mo ń sọ.
I used to call them gbàgbọ́gbì. Àwọn miracle tó ń dẹ́rù bàdé. Àwọn miracle tó ń yani lẹ́nu tó máa ń gbé. How did this thing happen?
Miracle that surprises.
Miracle that we say, eh? Is so God see if God answer this person, that means say my own case dey small.
Iṣẹ́ ìyanu gbàgbọ́ èyí tó yani lẹ́nu.
Miracle that lift up people's spirits.
Iṣẹ́ ìyanu èyí tó ru ẹ̀mí sókè.
Miracle that make people to stand on the promises of God.
Iṣẹ́ ìyanu tó jẹ́ kí èèyàn dúró lórí ìlérí Ọlọ́run.
Miracle that makes people to be patient and wait upon the Lord.
Iṣẹ́ ìyanu èyí tó jẹ́ kí èèyàn kó ní sùúrù kó dúró di Ọlọ́run Ọlọ́run.
Not all this kind of book and book story, all this kind of miracle that some people will share here and will give us lies on the people, on the altar.
Kì í ṣe àwọn iṣẹ́ ìyanu ẹ̀tàn lásán kiri. Kì í ṣe iṣẹ́ ìyanu èyí tá à ń fún wa ní ráìsì àti jọ̀lọ́fù ráìsì.
Amen.
Àbí
God bless you, my interpreter. Amen. We want to pray. But before we pray, what can hinder the miracle of man?
àfẹ́ àtọ́gbà kí ló fẹ́ iṣẹ́ ìyanu ìlà ẹ̀ṣẹ̀ ni.
Number one is sin. I used to say sin is the dangerous mathematician that can convert one's life from 1 to 0.
Òun ló burú jáì. Ká sọ ẹbí láti ibi òkè sí òkè.
Look at the latest thing that is happening here and there now.
Ẹ wo gbogbo tó ṣẹlẹ̀ ní ayé lónìí.
Eh? Rape, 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 rape.
Ẹ̀yin wọ́n ṣe fi àwọn èèyàn.
Eh? I can 16 years old man be raping a 5 years old boy, a 5 years old girl.
Wọ́n fi bá àwọn ọmọ kéékèèké lò.
Imagine.
Wàá rí bá arúgbó ṣe ń fi ọmọ kékeré lò lónìí.
He said of the money. Sin is not rampant everywhere. Rape, rape, rape.
Ẹ̀ṣẹ̀ ti gba gbogbo àyíká, ti gba gbogbo ayé kan.
I know somebody, the man now is The church. He's a music pastor now. At the age of 4 years, 4 years, yeah, is it 4 or 3 sef? His auntie will took him. They will take his hand and say, "Let us go upstairs." He will tell his mommy and say, "Let us go upstairs. I want to go and play with my brother." Do you know what will happen? He will take his penis and put it in his own vagina. And since then, he spoiled this boy. This boy continued to grow and grow, and he molest him. The boy, what rescued the boy was because he had an encounter with the Lord. If not, oh, terrible, terrible, terrible.
Bí ẹ̀kọ́ kan ṣe bá
Look at it. It is a true life story. Don't ever leave your boy, your girl for one neighbor and you go market. You never say, he say, "I trust him." Ah, kòkòrò tí ń jẹ̀fọ́, ìdí ẹ̀fọ́ ló wà. If a father can be sleeping with her own daughter, how much more neighbor?
ṣe
How much more auntie, uncle? How much more? I pray the Lord will deliver us in this country.
Ọlọ́run gbà wá lórílẹ̀-èdè wa yìí.
The Lord will deliver us in the whole world.
Gbà wá nínú ayé.
Hey, what can hinder the miracle of God?
Kí ló fẹ́ kí ló lè di iṣẹ́ ìyanu yìí lọ́wọ́?
To the hardened heart.
Ọkàn tó le pọnrán.
Many people's hearts today have been hardened.
Ẹlòmíì ọkàn rẹ̀ le pọnrán.
They have been hardened.
Ọkàn rẹ̀ le pọnrán.
That there is nothing you preach to them that they can hear again.
Kò sí bí ìwájú yẹn ṣe le tó tí wọ́n á fi gbọ́.
You preach to them from now till tomorrow. They say, it is what I want to do that I will do.
Wọ́n wá dọ̀la fún wọn. Wọ́n sọ pé agbọ́n tí àwọn fẹ́ ṣe làwọn ó ṣe.
Quickly, look at Mark chapter 6, verse 52.
Ìwé Máàkù orí 6 ẹsẹ̀ 52.
The Bible said, for they considered not the miracle of the loaves, for their heart was hardened. That is it. Number 3, praying amiss.
Ìkẹta,
When you pray amiss.
tó bá ṣe àdúrà gbà,
Number 4, ignorance. Ignorance. My people are destroyed because of lack of what?
òpè lẹ́yìn bá jẹ́ òpè nítorí àìlóye,
Knowledge. Number 5, doubt. Some people will doubt God. Can God do it?
àìnígbàgbọ́, iyèméjì, mi ìgbàgbọ́.
I don't believe it. I don't enter menopause. Can I still give birth?
Èmi ti di àgbàlagbà mi ìlé bímọ mọ́.
Number 6, fear. Fear.
Ìbẹ̀rù bójó,
Many people fear in their life has killed the faith of God in them.
ìbẹ̀rù. Ó ti pa ìgbàgbọ́ nínú ayé wọn.
They have used fear to bury the faith that they have.
Wọ́n ti fi ìgbàgbọ́ sí, wọ́n ti fi ìbẹ̀rù ìgbàgbọ́.
Number 7, disobedience to instruction and counseling.
Àìgbọràn sí ọ̀rọ̀ Ọlọ́run àti ìmọ̀ràn.
Many people always ignore counseling.
Téèyàn bá kọ ìmọ̀, mo gbàdúrà kan lọ́wọ́ gbà wá lórúkọ Jésù.
I pray the Lord will deliver us in Jesus' name. Let us on our feet.
Ẹ jẹ́ ká dìde lórí ẹsẹ̀ wa.
Let us on our feet.
Ẹ jẹ́ ká dìde lórí ẹsẹ̀ wa.
Yes. Listen to me.
Ẹ tẹ́tí sí mi.
Put your right hand on your head.
Ní ọwọ́ ọ̀tún rẹ sórí rẹ.
If you are in that kind of sin, I don't know what you are into.
Tí wọ́n bá wà ní irú ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀, ìmọ̀ ohun tí wọ́n ti wọ̀.
The Bible says all unrighteousness is a sin.
Bíbélì sọ pé gbogbo àìṣòdodo jẹ́ ẹ̀ṣẹ̀.
You have to pray for mercy.
O gbọ́dọ̀ gbàdúrà fún àánú báyìí.
If you did not give your life to Christ, I'm telling you, tomorrow may be too late.
Tó o bá sì gba fàyè rẹ fún Jésù, èmi fi tẹ lójú. Ọ̀la lè pẹ́ jù fún ẹ.
Say, Lord Jesus, have mercy on me.
Sọ Ọlọ́run Jésù, ṣàánú fún mi.
I surrender my life to you.
Jọ̀wọ́ ayé mi fún ẹ.
Every sin in my life that is hindering my miracle, Lord Jesus, pour them out.
Gbogbo ẹ̀ṣẹ̀ nínú ayé mi tó ń díṣẹ́ ìyanu mi lọ́wọ́. Jésù Kristi, ìwọ bẹ̀tẹ̀lẹ̀ fún wọn jáde ní orúkọ Jésù.
In Jesus' name we pray. Heavenly Father, I pray for your sons and daughters.
Gbàdúrà fún àwọn ọmọ rẹ.
Every sin, any kind of iniquity in their life that is terminating the miracle of God, Lord, have mercy on them.
Gbogbo ẹ̀ṣẹ̀ nínú ayé wọn. Ó di iṣẹ́ Ọlọ́run lọ́wọ́ nínú ayé wọn. Olúwa ṣàánú fún wọn.
In Jesus' name we pray.
Ní orúkọ Jésù la gbàdúrà.
In the name of Jesus, I pray for your sons and daughters, Lord, deliver them by fire.
Àmín. Àmín.
Your miracle will appear.
Àmín.
And I pray for you, anywhere your miracle has been delayed, I pray the Lord will cancel it now. I cover you with the precious blood of Jesus.
Àmín.
In Jesus' name we pray.